ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه ومن تمسك بسنته وتحلى بأخلاقه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba náà, ayin Ọlọ́run Ọba náà, agbé títóbi fún Ọlọ́run Ọba náà, ọba tó ṣe pé òun náà ní ṣọ́ wa ní gbogbo ìgbà lóòrèkóòrè, tó jẹ́ pé a fi ń nípàdé pẹ̀lú ara wa níbí tí ẹnìkọ̀ọ̀kan wa ta sì ń rí àǹfààní. Àbí Ọlọ́run Ọba náà, Ọlọ́run má jẹ́ kí ìpàdé àwa àti yín kó tán ní báyìí ní kíákíá. Ọba tó ṣe pé òun náà ló ṣe wá ní mùsùlùmí, àbí Ọlọ́run Ọba náà kó má ṣe jẹ́ kí Ìsìláàmù wa kó bá wa kalẹ̀, kó jẹ́ kí Ìsìláàmù wa kó bá wa kó láyé, ọlá àti tóbi ọba náà. Atọrọ ìkẹ́ Ọlọ́run Ọba àti ìgẹ́ Ọlọ́run Ọba fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó ṣe wípé òun náà ni Ọlọ́run Ọba ọba àlékè ọlá ó fi ránṣẹ́ ìwé kó máa jẹ́ olùtọ́sọ́nà wa nílé ayé ń bí títí fi wọ àlìjẹ́nà. Àbí Ọlọ́run Ọba náà, ìkẹ́ rẹ̀, àánú rẹ̀, orí ajẹ́njẹ́tàn rẹ̀ kó má ṣe ṣe fún ànábì náà àti òun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti àwọn tó ṣe wípé wọ́n ran ànábì lọ́wọ́ tó ṣe wípé Ìsìláàmù fi di ohun tó dà lónìí. Àbí Ọlọ́run Ọba náà kó má ṣe bá wa kẹ́ wọn, kó má ṣe bá wa gẹ̀ wọ́n. Ìkẹ́ náà Ọlọ́run má ṣe jẹ́ ó ṣàn fi kan òkú ẹnì kọ̀ọ̀kan wa. Níkẹyìn náà, a ṣe àdúà ní àdúà àpapọ̀ fún gbogbo àwọn ẹni tó ṣe wípé wọ́n ń gbọ́ wa, wọ́n sì ń wò wá láti ilé. Ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run ò ní gbójú náà lọ́wọ́ yín o. Etí tẹ́ fi ń rí wa, làákàyè tẹ́ fi ń bá wa bọ̀ díẹ̀díẹ̀, àbí Ọlọ́run Ọba Allah kó má da làákàyè náà rú, kó má gba ojú náà lọ́wọ́ yín, kó má gba etí lọ́wọ́ yín. Àtàwọn àti yín, ọlọ́mọṣẹ́ ìjẹ́ bá anábì wọlé ọlá, ká bá anábì wọlé ọlá. Níkẹyìn náà, a ṣàdúà fún gbogbo àwọn ẹni tí a máa ń ṣàdúà fún náwọn afá wa, Ọlọ́run bá máṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀, láwọn olùrànlọ́wọ́ ẹ̀sìn, ẹ̀rí pàtàkì jùlọ nílé iṣẹ́ wa Sunna TV ń bì, àwọn tó ṣe pé wọ́n ran Ọlọ́run Ọba lọ́wọ́, Abẹ́ Ọlọ́run ọba kó má ṣe bá wa dúró tì ẹ̀yin náà o, Ọlọ́run má ṣe bá wa ràn yín lọ́wọ́. Níkẹyìn náà, aṣàdúà fún gbogbo àwọn òṣìṣẹ́. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe bá wa san yín lẹ́san rẹ̀, Ọlọ́run má ṣe bá wa dúró tì yín. Aṣàdúà fún àwọn dókítà wa tó ṣe pé àwọn náà ní gbogbo ìgbà ìdààmú lọ́sàn-án lóru, báwo ni Sunna TV yìí, báwo ni ò ṣe ní fi dàrú, báwo la ṣe lè mọ rí nǹkan rí gbọ́, báwo la ṣe lè mọ rí àwọn àkọlé wáàsí tó dáa tí a máa gbé jáde fáwọn àfáà, báwo la ṣe gbà fi mọ rí. Ọlọ́run má ṣe bá wa san bàbá náà lẹ́san rí. Ọlọ́run kó má ṣe bá wa fún wọn lálàáfíà, kó má ṣe bá wa fún wọn lẹ́mìí gígùn, àlékún ìmọ̀, àlékún àlàáfíà, àlékún ìdùnnú, àlékún gbígbàdúrà, Ọlọ́run má ṣe bá wa ṣe fún wọn. Jàmáà, níkẹyìn náà, ohun tí yóò máa jẹ́ àkọlé tí àwa àti yín tá a fi najú, tá a fi bára wa sọ̀rọ̀ lákòókò ọ̀wọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ọ̀kan nínú àwọn àmì Ọlọ́run tọ́lọ́run ọba àlekè ọlá tó fi ránṣẹ́ sí rí ilẹ̀. Ọ̀kan nínú àwọn olùmọ̀, ọ̀kan nínú àwọn àpáta ńlá tó ṣe pé a lè fọwọ́rọ́ sẹ́yìn nínú ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ọ̀kan nínú àwọn tó ṣe wípé ibùdó ńlá ni wọ́n, tó ṣe wípé béèyàn kọ̀ọ̀kan bá débẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn yóò bu tiẹ̀ díẹ̀ nínú ibùdó nìní yóò sì padà. Talẹ́ni náà? Òun náà ni àwọn ìmáàmù wa, al-ìmáàmù Shafi'i rahimahullah. A máa gbọ́, gbogbo wa náà la máa gbọ́ wípé ọ̀kan nínú àwọn ohun tọ́lọ́run fi ṣàánú Islam nínú olùmọ̀ tí ń jẹ́ ìmáàmù Shafi'i, gbogbo wa náà la máa gbórúkọ wọn. Ta ni jẹ́ bẹ́ẹ̀? Kí ni ìlànà rẹ̀ nípa ètò ẹ̀sìn, nípa ìmọ̀, nípa kí ni o àgbọ́yé ẹ̀sìn, kí ni ohun tí wọ́n gbé kalẹ̀ fún wa tí a máa tẹ̀lé, kí náà filẹ̀ fún wa? Ẹ̀rí eléyìí náà ni ó máa jẹ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n kó tó di ń pé adébi eléyìí, ó yẹ ń gbé kábùlọ̀ mọ̀ wípé àwa tá a jẹ́ mùsùlùmí, Ọlọ́run ọba kẹ́ wa kípọ̀ nílọ́run tọ́lọ́run fi kẹ́ ẹ̀sìn yìí. Òun náà ni wípé Ọlọ́run ọba fún wọn láwọn olùmọ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn olùmọ̀ pàtàkì, tí wọ́n jẹ́ ẹni dáadáa, wọ́n ń kọ́ wa ní ẹ̀kọ́, wọ́n sì ń lo ẹ̀kọ́ yìí, wọ́n ń jẹ́ ká mọ̀ wípé ohun tí a bá mọ̀ a máa ń lò ní. Ẹ̀rí wọ́n á pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n a rí mẹ́rin nínú àwọn ìmáàmù yìí, àwọn olùmọ̀ yìí tó ṣe pé a rí pé gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn wa eré ìlànà wọn la máa ń ṣe kí ni o, la máa ń gbé kà. Ẹni àkọ́kọ́ ń bẹ, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ tá a ti máa gbọ́, òun náà ni alimam Abu Hanifa rahimahullah. Ẹni kejì nínú wọn, òun náà ni al-imamu Malik ibn Anas, òun náà ni imamu Malik. Ẹni kẹta nínú wọn, òun náà ni ẹni tí a jókòó tí a ń sọ̀rọ̀ rẹ̀ ń bí ní àkókò ọ̀wọ̀ yìí tí a mọ̀ sí al-imamu Shafi'i rahimahullah. Kọ́lọ̀ mọ́ṣẹ́ bá wa kí àwọn ìmáàmù náà. Ẹni kẹrin, òun náà ni al-imamu Ahmad ọmọ Hanbala. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, àwọn ni Ọlọ́run fi ṣe kí ni o, lọ́lọ́run fi taná ìmọ́lẹ̀ ẹ̀sìn káàkiri gbogbo àgbáyé. Tá bá fẹ́ sọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn lónìí, a lè sọ̀rọ̀ ká má dárúkọ wọn jàmáà. Ta ni ìmáàmù Shafi'i? Wọ́n ní al-imamu Shafi'i huwa fakihul umma. Òun náà ni àfa alágbọ̀yé ẹ̀sìn ní ti òdodo. Kódà ọ̀kan nínú àwọn àmì tó ṣe pé a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn tá a gbọ́dọ̀ fà sẹ́yìn nínú ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ẹni tó ṣe pé ó yàtọ̀ nínú àwọn olùmọ̀, ó yàtọ̀ nínú àwọn àìmà, ó yàtọ̀ nínú àwọn ẹni Ọlọ́run, òun ni ìmáàmù wo? Al-ìmáàmù Shafi'i. Ìmáàmù yìí òun ni Nasiru Sunna wal Hadith. Òun náà ni ẹni tó ṣe pé àwọn àfáwò sùnsùn wọ́n sọ lórúkọ, wọ́n pè ní Nasiru Hadith, olùrànlọ́wọ́ hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam. Kí ló dé tá fi sọ bẹ́ẹ̀? Agbọ̀lá ìpẹ́ yìí. Ẹ rí i pé ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun náà ni ẹnìkan tó ṣe pé usuliyul lughawi, Ẹ̀rí ẹnìkan ní tó ṣe pé àfáà ní ọ̀rọ̀ nípa àgbọ́yé ẹ̀sìn láti ìpìlẹ̀ rẹ̀ òun ni kò wá dúró síbẹ̀. Àfáà tó ṣe pé ó jẹ́ ọ̀kan nínú àwọn àfáà onílùgọ̀, àfáà tó jẹ́ pé kí ni o, tó gbọ́ àgbọ́yé nípa ohun tí a mọ̀ sí èdè Lárúbáwá kíkọ̀ ní jàmáà tó jiná nínú rẹ̀. Ẹ̀rí orúkọ rẹ̀ òun náà ni Abu Abdullah, Baba Abdullah Muhammad ibn Idris. Ẹ̀rí Muhammad ọmọ Idris ibn Abbas, ẹ̀rí tó jẹ́ tóun náà jẹ́ ọmọ Abbas, tí ó wá lọ ìran rẹ̀ wá lọ títí ó wá débi kí ni al-Mutallabiyul Hashimi al-Qurashi. Ẹ̀rí ìran àwọn Mutallib, ẹ̀rí nínú àwọn Quraishi ọ̀kan nínú wọn ni. Jẹ́ pé tí a bá wo nínú bá ṣe tó orúkọ ìmáàmù Shafi'i tó lọ kan kíni o, tó lọ kan Quraishi, jẹ́ pé òun pẹ̀lú ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìran kan náà ni wọn. A sì ti mọ̀ pé ìran Quraishi ńkọ́, ìran tó ní àpọ́nlé jù, ìran tó lọ́lá jù, ìran tó jẹ́ pé ipò rẹ̀ ga jù nílùú Mẹ́kà níjọ́ náà lọ́hùn, òun ni ohun tí a mọ̀ sí kíni o, ìran Quraishi. Jama'a, a rí i pé ìmáàmù Shafi'i rahimahullah, wọ́n ní bo ni wọ́n bí sí. Wọ́n bí ìmáàmù yìí sí ìlú kan tí a mọ̀ sí Palestine ní Gaza. Ẹ̀rí wọ́n bí, ẹ̀rí pé gbogbo àná la máa gbọ́ nígbà tí wàhálà Palestine ṣẹlẹ̀ nísìn, a máa gbọ́ Gaza, Gaza, Gaza. Ìlú tán bí kíni o, ìmáàmù Shafi'i sí gangan nìyẹn, àmọ́ kì í ṣọmọ abẹ. Wọ́n ní wọ́n bí ìmáàmù Shafi'i ní ọdún 150 níkẹyìn ìgbà tó jẹ́ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó rìnrìn àjò wá Madina. Ẹ̀rí l'an 150 de l'Hégire, òun ni wọ́n bí ta ni, òun náà bí ìmáàmù wa al-ìmáàmù Shafi'i rahimahullah. Kódà nínú àwọn afa wọn lọ bí wípé ìmáàmù Shafi'i tí wọ́n bí lọ́dún yìí, ọdún yẹn gangan tí wọ́n bí ìmáàmù Shafi'i, ọdún yẹn gangan náà ni ẹni tí a mọ̀ sí Abu Hanifa ń ṣe kí ni ń kó láyé, rahmatulahi alayhima jami'an. Kọ́lọ́ ọba àlekè ọlá kó má ṣe àbáwá kí àwọn méjèèjì àti gbogbo àwọn ìmáàmù ẹ̀sìn tó yẹ pé kí ni o, wọ́n tan ẹ̀sìn káyé. Kódà àwọn ẹlòmíì lọ débi wípé wọ́n ní ìjọ kan náà, ìjọ tí ìmáàmù Abu Hanifa ti ń ṣaláìsí, ìjọ náà ní tani wáyé, ìjọ náà ní ìmáàmù wa tí a mọ̀ sí ìmáàmù Shafi'i ń wáyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó lẹ́ni lọ́dọ̀ àwọn àfa tó yẹ pé àyè lò. Jama, wọ́n ní ìmáàmù wa tí a mọ̀ sí alimami Shafi'i, nígbà tí wọ́n bí sáyé, ó wáyé, ṣùgbọ́n Ọlọ́run ò ní kí bàbá rẹ̀ kó ṣe kí ni o, kó tọ́ dàgbà. Kékeré ló wà tí bàbá ti lọ. Ẹ̀rí, kékeré ló wà tí bàbá ti lọ, nítorí pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wọ́n rìnrìn àjò wá ilẹ̀ Palestine, ló fi dín pé kí ni o, ìyá sì ń bẹ lóyún, ló fi dín pé wọ́n bí ọmọ yìí, wọ́n bí síbo, wọ́n bí sí Gaza. Nígbà tí wọ́n bí alimami Shafi'i, kò tọ́jọ́ kò tóṣù ní bàbá rẹ̀ padà ṣe kí ni ó dẹni tó kú. Ó wá di pé ìyá rẹ̀ tó jẹ́ ìyá dáadáa, ó ronú pé báwo la ṣe gbà níkẹyìn ìgbà tó tọ́ ọmọ yìí nílẹ̀ Palestine fún nǹkan bí ọdún 2. Níkẹyìn ọdún 2 ni ó wá mú ọmọ, ó wá gbọ́ ọmọ yìí, ó dá padà sílùú bàbá rẹ̀ tí ń jẹ́ ilẹ̀ mímọ́, ilẹ̀ alápọ̀nlé, ilẹ̀ tí kíni o, ilẹ̀ tí Alkaaba ń bẹ tí ń jẹ́ Mẹ́kà. Ó dá ọmọ yìí padà sọ́hùn. Ọmọ yìí wá bẹ̀rẹ̀ sí dàgbà. Ìmáàmù Shafi'i kékeré àná, ó bẹ̀rẹ̀ sí dàgbà, ó dín pé ó bẹ̀rẹ̀ sí rìn pẹ̀lú àwọn ọmọ kéékèèké níbi tí a mọ̀ sí Mẹ́kà, débi pé ní ìgbà tí ó máa ní ọdún tí ó ní, ìyá rẹ̀ pẹ̀lú àìní ó ṣe kí ni o, ó gbìyànjú ó lọ fi ọmọ yìí sí ọ̀dọ̀ àwọn àfáà tó ń jẹ́ àwọn alal-Qur'an. Ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò tọ́jọ́ kò tó ṣù, Ọlọ́run ní kí ọmọ yìí kó di ẹni tí ó há al-Qur'an ní ọmọ ọdún 7. Jàmáà, ọdún 7 náà ni Ìmáàmù Shafi'i rahmatulahi alayhi ó ní tó fi dín gbé kí ni o, ó há al-Qur'an láti suratul Fatiha dé suratul Nas. Allahu akbar. Jàmáà, ń bọ̀ làwọn ọmọ tí wàá wà lónìí. Ṣé wàá mọ táwọn fa àwọn ọmọ wa ṣe?
Kí là wá ń fi àwọn ọmọ wa ṣe tí ó máa kù tán máa ròyìn rẹ̀ lẹ́yìn wa jàmá? Ọlọ́run ó kọ́ wa máa ṣe o, ẹ̀kọ́ mbẹ́mbẹ́. Níkẹyìn ìgbà tí ọmọ yìí tó hal Qur'an ní ọmọ ọdún 7, Al-Imam Shafi'i rahmatulahi alayhi, ó di wípé ìyá rẹ̀ tún wá fi sí ọ̀dọ̀ àfáàgbà ní haramu Makki. Ibẹ̀ náà ló ti gbé kíni o, ní haramu Makka ni, ibẹ̀ náà ló ti gbé hal Qur'an. Ìyá rẹ̀ wá gbé nísìnyí pé tọ́ nígbà níkẹyìn ìgbà tó hal Qur'an, ó wá kún gbé kó kọ́ nípa àgbọ́yé ẹ̀sìn, báwo ló ṣe gbà fi kọ́? Ìyá wa ronú, ìyá wa mú lọ́dọ̀ ẹni tí ń jẹ́ mufti níjọ́ náà lọ́hùn nílẹ̀ kíni o, nílẹ̀ Mẹ́kà, tí ń jẹ́ àfáàwà Muslim ibn Khalid Azanji rahimahullah. Àfáàwà, ìyá ẹ̀ wá gbé lọ́dọ̀ bàbá yìí ń pẹ́ tọ́, bàbá ẹ gbọ́ ọmọ yìí, ẹ bá mi kọ́ ní kéwú. Bàbá yìí wá bẹ̀ sí mójútó ẹlìmáàmù Shafi'i, ó bẹ̀ sí mójútó. Nínú àwọn ìmọ̀ tó ṣe pé a rí lára ìmáàmù Shafi'i, òun náà ni pé ó ká tíra ìmáàmù Malik tí ń jẹ́ ẹnìkejì nínú àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, tíra tí ìmáàmù Malik kọ tí a mọ̀ sí Muwatta tí ìmáàmù Malik. Ẹ̀rí ó ká tíra yìí lẹ́nu kan kó tó di ẹni tó jẹ́ pé ó ní ọdún 10, ó ti há ohun tí ń jẹ́ Al-Qur'an, ó sì ti há Muwatta ti tani o, ti ìmáàmù Malik. Níjọ́ náà lọ́hùn kò tí ì sí Sahih Bukhari, kò tí ì sí Sahih Muslim. Bóyá tí Sahih Bukhari àti Muslim bá ń bẹ níjọ́ náà lọ́hùn ni, kò bá ti há òun náà lẹ́ẹ̀kan náà jàmáà. Tọ́ níkẹyìn ìgbà tí ọmọ yìí, ọjọ́ ń gerí ọjọ́, oṣù ń gerí oṣù, ó wá di pé wọ́n ń gbé à kí ló tún kùtọ́ ọmọ yìí ó máa ṣe níbí? Ó ti kọ́ Al-Qur'an, ó ti kọ́ ìmọ̀ lọ́dọ̀ mufti àgbà, ó ti há ohun tí ń jẹ́ Muwatta. Ọ̀dà báwo lọmọ yóò ṣe gbà? Nígbà tó di pé alimam ìmáàmù wa tí a mọ̀ sí kíni o, tí ń jẹ́ Ash-Shafi'i rahimahullah, tí ó mọ kọjá ọdún 10 lọ sí ọdún 15, ó di ẹni tó ṣe kíni o, ó rí ìrìn àjò kó ń lẹ̀ Maka nbólódà, ó di ẹni tó mú ọ̀nà ilẹ̀ Madina láti ṣe kíni o, láti wá ìmọ̀ lọ jàmáà. Ó wá jáde, ó lọ. Nígbà tí ó dé Madina, ó padà rí Imam Malik tó ní Muwatta. Ó ka Muwatta fún Imam Malik ní Imam Malik gbọ́. Imam Malik rí pé a eléyìí ọmọ Àkànni tó ṣe pé kíni o, yóò padà wúlò fẹ́sìn lọ́la. Imam Malik wá sọ àsọ́ọ́lẹ̀ fún jọ́nà lọ́hùn ń pé tọ́ eré ọmọ yìí tí ń jẹ́ Ash-Shafi'i Idris Muhammad ibn Idris Ash-Shafi'i, àsọ́ọ́lẹ̀ mi fún eré o, inna Allaha ta'ala qad alqa ala qalbika nura. Ẹ̀rí àsọ́ọ́lẹ̀ yìí náà ló yẹ ń pé kí á gbìyànjú ká jẹ́ káwọn ọmọ wa mọ̀, pàtàkì jùlọ àwọn ọmọ tọ́lọ́run bá ní kí làákàyè wọn jìnnà, wọn jìnnà. Àwa náà rí pé ọmọ yìí jìnnà, ká máa wá sọ fún wa yìí pé inna Allaha qad alqa ala qalbika nura. Ọlọ́run ti ṣe kí ni o, ó ti ju ìmálẹ̀ kan, ó jù sínú ọkàn rẹ̀. Ìmálẹ̀ ní bẹ́ńbẹ́, ìmálẹ̀ ní náà ló fà tó jẹ́ pé tó bá ti há nǹkan díẹ̀ báyìí, tó bá gbé nǹkan tó bá há díẹ̀ báyìí, ìmọ̀ wọlé lẹ́ẹ̀kan náà ni. Tọ́ má wá ṣe kí ni o, má wá paná ìmálẹ̀ yìí pẹ̀lú kí ni o, pẹ̀lú ẹ̀ṣẹ̀. Jẹ́ pé ohun tá lè fi paná ìmálẹ̀ ọkàn tí yẹn fi ń há nǹkan, tí yẹn fi ń gbọ́ nǹkan yé, tí yẹn fi ń nímà, kí ni? Ẹ̀ṣẹ̀ ní jàmá. Jẹ́ pé ẹja jìnnà sẹ́ṣẹ̀, kọ́lọ́mọba àlekẹ́ ọlákùnmọ́ṣẹ́ ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Al-Imam Ash-Shafi'i rahimahullah ń bá gbèsè ayé ẹ̀ lọ níkẹyìn ìgbà tó ti dín pé ó mú mú ìmà ní Makka, ó lọ mú mú ìmà ní Madina, ó ti wá dín pé òun náà ti ń di ọkùnrin, ti ń di géńdé, ṣùgbọ́n gbogbo ìgbésí ayé tí ń lò yìí, ìgbésí aláìní ni jàmá. Ìyá ń bẹ ńlẹ̀ tó jẹ́ pé òun náà pàápàá tó jẹ́ ìmáàmù Shafi'i, ó nídìí láti máa ràn án lọ́wọ́. Ọmọ yìí wá ń lọ dín pé ìsì tó ń kẹ́kọ̀ọ́. Ìmáàmù Shafi'i wá rí pé tóun bá lè ríṣẹ́ kan tóun ó máa ṣe, tóun máa tara bẹ̀ ríṣẹ́ ń gì láti máa ná fi tọ́jú ìyá tóun, láti ti máa ná fi ṣe kíni o, fi kọ́ ohun tí ń jẹ́ ẹ̀kọ́ tóun ń kọ́. Tọ́ ó wá di pé wá mú ọ̀nà, ó lọ sí ibi tí a mọ̀ sí ilẹ̀ Yaman.
Ẹ̀rí, ó kó ní Makka, ó lọ Madina, ó kó ní Madina, ó lọ Yaman láti lọ kọ́ ẹ̀kọ́. Àmọ́ kò kọ́ ẹ̀kọ́ nìkan lọ́hùn, ó tún padà ṣiṣẹ́ lọ́hùn. Iṣẹ́ wo ló ṣe? Ó ṣiṣẹ́ adájọ́ jàmáà, juge. Tàbádé juge mi báyìí, kì í ṣe adájọ́ tí ń fi kíni o, tí ń fi ọ̀rọ̀ ilé ayé fi dájọ́ o, tí ń fọ̀rọ̀ èèyàn fi dájọ́ o, ẹni tí ń fi ọ̀rọ̀ Ọlọ́run ọba alukur'an àti sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam fi ṣèdájọ́ láàrin àwọn èèyàn ní jàmáà. Nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Ọlọ́run ní kí òkìkí ìmáàmù Shafi'i kó kàn, òkìkí rẹ̀ kàn débi pé wọ́n ní ẹni tó jẹ́ àfáàrí àkọ́kọ́ tí a mọ̀ sí Muslim ibn Khalid, ó wá padà kọ̀wé ránṣẹ́ sí pé ìrẹ́ Muhammad ọmọ ṣá ọmọ kíni o, ọmọ Idris, láti sin lọ ó ti tọ́ lẹ́ni tí ó ṣe kíni o, tí ó máa dúró, tí ó máa ṣe fatuwa fáwọn èèyàn, tí ó máa ṣe kíni o, tí ó máa sọ̀rọ̀ fáwọn èèyàn nípa kíni o, ipa ẹ̀sìn tó bá dàrú mọ́ wọn. Jẹ́ pé tán bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn wá, tán bá gbé ìbéèrè ẹ̀sìn wá, òwò náà ti tó lẹ́ni tí ó máa fèsì rẹ̀. Ó gbé bẹ́ẹ̀, ẹnì kọ̀ọ̀kan nínú àwọn ọmọ ilẹ̀ Yaman níjọ́ náà lọ́hùn, ẹnì kọ̀ọ̀kan máa ń sọ̀rọ̀ pé ah, ọkùnrin yìí gbóná, ó máa kéwú, àṣejù ẹ̀ pọ̀. Ṣùgbọ́n eléyìí gangan gangan báwọn yẹn ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ní, òun ló padà di kíni o, òun ló padà di sábàbí wàhálà fún nínú ìlú náà. Á padà débẹ̀ tọ́lọ́run bá ní kásìkò gbà wá. Ẹ̀rí jẹ́ pé ìmáàmù Shafi'i rahimahullah, ó kó ní ilẹ̀, ó tún kó ní ilẹ̀ Yaman, ó dé ilẹ̀ Iraq, ó lọ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ lọ́dọ̀ àwọn ará bẹ̀. Ẹ̀rí, ó ti kẹ́kọ̀ọ́ ní Makka, ó kẹ́kọ̀ọ́ ní Madina, ó wá kẹ́kọ̀ọ́ nílẹ̀ Yaman, ó tún lọ ilẹ̀ Iraq, ó lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ń bẹ ní Iraq ńjọ́ náà ní Baghdad. Àwọn ta ni wọ́n ń bẹ ń bẹ? Á rí i pé Baghdad yẹn ní kíni o, òun náà ní ibi tí ìbàbá wa Al-Imam Abu Hanifa wọ́n fi ṣe kíni, wọ́n fi ṣe lé ibẹ̀ lọ́lọ́wọ́ ọba àlekè ọlágbègbàdúrà tiwọn. Inú àwọn ọmọlẹ́kẹ́ Imam Abu Hanifa ńjọ́ náà lọ́hùn, a ní Muhammad ibn Hasan, Muhammad ibn Hasan Shaybani. Ẹ̀rí, òun kù láyé ńgbà náà. Ìmáàmù yìí tí ń jẹ́ Shafi'i yìí, ní ìgbà tó délẹ̀ Iraq, wọ́n ní ó lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ Muhammad ibn Hasan Shaybani. Ẹ wo, ó ti kẹ́kọ̀ọ́, ó ti jẹ oyè adájọ́, ó tún wá fẹlẹ́ nílẹ̀ ipò òun tún lọ kẹ́kọ̀ọ́ kan ní ibì kan tí a mọ̀ sí Iraq. Wọ́n ní nígbà tó dọ̀hùn, ọba tí ń jẹ́ ọba àwọn mùsùlùmí nílẹ̀ Iraq ń jẹ́ náà lọ́hùn, ó pè é láti jẹ́ pé kí wọ́n jọ fi ìlú ikú erí lu erí àti ikùn lukùn pẹ̀lú tani, pẹ̀lú tí ń jẹ́ Muhammad ibn Hasan Ash-Shaybani. Bó ṣe yẹn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ ni. Àmọ́ àwọn nǹkan míì ń bẹ nínú mazhab Imam Abu Hanifa tó jẹ́ pé àwọn hadith wá lérí rẹ̀, tó sì jẹ́ pé àwọn hadith yìí kò ṣe kí ni o, kò hàn sí àwọn tí wọ́n jẹ́ àwọn tani o, àwọn jama tán jẹ́ jama Imam Abu Hanifa. Tọ́ òun máa mú àwọn hadith yẹn wá gbé báyìí la Nábì sọ, báyìí la Nábì sọ. Àwọn ọ̀rọ̀ míì tí ń bẹ nínú madhab Abu Hanifa tẹ́lẹ̀, wọ́n gbé sẹ́gbẹ́ kan, débi pé ọba ń padà rí pé a ọmọ yìí jiná, àmọ́ síbẹ̀ náà ó tún kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tani o, lọ́dọ̀ àfa rẹ̀ pẹ̀lú làákàyè. A rí i pé nínú ohun tó ṣe pé ó jẹ́ ohun tó yàtọ̀ nínú madhab Abu Hanifa, the madhab Shafi'i rahimahullah, òun náà ni wípé madhab Imamu Shafi'i, a rí i pé ó dá lérí madhab àwọn méjì tán ti kọjá tẹ́lẹ̀. Tàlà àwọn méjì tán ti kọjá síwájú rẹ̀, òun náà ni Abu Hanifa àti Imam Malik. Imam Malik ń bẹ ní Madina, tó jẹ́ pé ohun tí àwọn ń lò jù òun náà ni Al-Qur'an àti sunna nabiya Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ nabiya Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sì ń lò, wọ́n fi ń ṣiṣẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìdájọ́ tán bá fẹ́ ṣe, àwọn bá ti rí gbọ́dọ̀ fẹ́ padà sí, wọ́n máa ń padà síbi sunna nabiya Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n ń bẹ ní Iraq, tí wọ́n ń bẹ ní Baghdad, tí wọ́n jẹ́ àwọn jama Abu Hanifa, àwọn tí wọ́n lérí làákàyè àti kíni o, àti tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run àti kìyàs àti ìgbìyànjú ọ̀dọ́ tí wọ́n gángan làwọn fún máa ṣe kíni, làwọn fi ń ṣèdájọ́. Ó wá kẹ́kọ̀ọ́ méjèèjì, ó wá gbìyànjú, Láti ṣe kíni o, láti pa eléyìí pọ̀ mọ́ eléyìí, láti jẹ́ pé kóun náà gan la kó padà ní madhabi tiẹ̀ jàmáà. Ẹ rí i pé àwọn olùmọ̀ wọ́n yin ìmáàmù Abu Hanifa, ìmáàmù Shafi'i, wọ́n yìí tó pọ̀. Nínú àwọn ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ nípa rẹ̀, ẹ̀rí òun náà ni ọ̀rọ̀ tí a rí látọ̀dọ̀ Imam Ahmad tí ń jẹ́ ọ̀kan nínú àwọn ọmọlékéwu rẹ̀. Ẹ̀rí ọ̀kan nínú àwọn ọmọlékéwu rẹ̀, ó sọ wípé ń sọ lẹ́ni tí ń fọ́mọ rẹ̀ lésì nígbà tọ́mọ rẹ̀ bí ní béèrè wípé ya abati ayu shay'in kana ash-Shafi'i, wípé kítẹ̀ ní kíní náà tó wà lára ìmáàmù Shafi'i, kí lórí lára ìmáàmù Shafi'i náà, kíní bẹ lára ìmáàmù Shafi'i tó jẹ́ pé gbogbo ìgbà wọ́n máa rí pé ọmọ ń ṣàdúrà fún tó pọ̀. Ìmáàmù Ahmad ìwọ sọ pé ya bunayya ash-Shafi'i ka-shamsi lid-dunya, wípé Shafi'i torí ni ó dà gẹ́gẹ́ bí oòrùn fún ilé ayé ni, tí ilé ayé ò bá rí oòrùn mọ́, báwo ni ilé ayé báwo ni ó ṣe rí jàmáà? Jẹ́ pé tí ilé ayé ò bá rí Shafi'i mọ́, ìmáàmù Shafi'i mọ́, báwo la ṣe lo ilé ayé náà tí ilé ayé náà ó ṣe kíní o, tí ó ṣe é ṣe, tí ó ṣe gbé fáàdì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí ó ní wàkàl áfíyàtì linnas, ó ní ìmáàmù Shafi'i torí ni ó dà gẹ́gẹ́ bí àlàáfíà fáwọn èèyàn ni, bẹ́ẹ̀ yóò bá lálàáfíà ṣó lè lo ayé rọrùn. Ẹ̀rí ó ní unzur hal li hadhaini min khalafin aw minhuma iwadun. Ó ní káwo ǹjẹ́ ń bẹ fún àwọn nǹkan méjèèjì yìí báyìí, nǹkan míì ta lè fi pààrọ̀ ẹ̀, ǹjẹ́ a lè fi nǹkan pààrọ̀ àlàáfíà jàmá? Owó lè rọ́pò àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni oòrùn tẹ̀ríìnì kómi bí kí náà ṣe lè dá tó, téèyàn bá ní títí tí ò bá rí oòrùn, àrórùn lónìí, àrórùn fóṣù kan, àrórùn fọ́sẹ̀ kan, àrórùn fọ́dún kan jàmá, báwo la ṣe gbélé ayé náà? Bẹ́ẹ̀ ni ìmáàmù Shafi'i rahimahullah, bẹ́ẹ̀ ni ìmọ̀ rẹ̀ rí fúnlé ayé ní jàmá. Kọ́lọ̀ kó bá kẹ́ ìmáàmù yìí. Ẹ̀rí nínú àwọn ẹni tó sọ̀rọ̀ rẹ̀ tí wọ́n yìn, ọ̀kan ń bẹ nínú àwọn olùmọ̀ tí a mọ̀ sí Ibn Abdul Hakam. Ó ní ma ra'aytu Shafi'iyya yunadhiru ahadan illa rahimtuhu. Ó ní mi rí ìmáàmù Shafi'i kó máa bá èèyàn kan fa nǹkan, kẹ́nìkan máa bá fa nǹkan pé tọ́ nínú ọ̀rọ̀ báyìí ní ọ̀rọ̀ ẹ̀sìn báyìí lórí, kí ìmáàmù Shafi'i máa sọ pé rárá o báyìí lórí, àyàfi ń gbé kí n máa ṣàánú ẹni tó ń gbé a eléyìí sì ń bá àbùkù lọ jẹ̀mọ́. Ìmọ̀ ń sọ̀rọ̀, òun náà wá ń sọ̀rọ̀ ń bẹ bẹ́ẹ̀ náà lónìí tó jẹ́ pé àwọn olùmọ̀ ó máa sọ̀rọ̀, ẹnìkan tó jẹ́ kúrúǹtù yóò máa ṣe kí ni o, yóò máa bá fa nǹkan ike bẹ́ẹ̀ kọ́ lórí báyìí lórí báyìí. Jẹ́ pé ó yẹ kí ẹ̀ máa ṣàánú rú àwọn ẹni bẹ́ẹ̀. Àfààní tóun bá rí ẹnìkan tí bá ń bá ìmáàmù Shafi'i fa nǹkan nínú ọ̀rọ̀ ẹ̀sìn, òun máa ń ṣàánú wọn gbé eléyìí ò mọ̀ wọn rẹ̀. Ẹ̀rí walau ra'aytu Shafi'iyya yunadhiru ladhanantu subu'un annahu subu'un ya'kuluka. Ó ní tó bá jẹ́ kí wọ́n bá rí ìmáàmù Shafi'i tí ìmáàmù Shafi'i rahimahullah tí ń ṣe kí ni o, tí ń bá èèyàn kan fa nǹkan, kàbí tí ń bẹ́ẹ̀ fa nǹkan, àbí tí ń bá èèyàn kan sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, mo máa rí máa ń dà gẹ́gẹ́ bí ń pé kí ni o, ọ̀kan nínú kìnìún ní ṣe kí ni o, ní ń ya nítọ̀hún jẹ ni. Kọ́lọ́n kó má ṣe ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ni ìmáàmù Shafi'i rahimahullah. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wasalaatu wasalaam ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run níkẹyìn náà ṣe atọrọ ìkẹ́ ìgẹ̀ fún anabiya Muhammad sallallahu alayhi wa sallam. A rí i pé Bá ṣe ń bá bọ̀, à ń sọ̀rọ̀ nípa ọ̀kan nínú àwọn olùmọ̀ tí a mọ̀ sí alimami Shafi'i, kọ́lọ̀ ọba wa kẹ́ bàbá náà. A rí i pé a sọ fúnra wípé wọ́n ní àgbékalẹ̀ tí wọ́n gbé kalẹ̀ lérí ọ̀nà kíni o, lérí ọ̀nà àgbọ́yé ẹ̀sìn tó jẹ́ pé a mọ̀ sí madhabi wọn, tó jẹ́ pé dòní madhabi yìí ń bẹ, tó jẹ́ pé wọ́n ń lò láwọn agbọn ibì kan nílé ayé. Bẹ́ẹ̀ náà ni ọ̀dọ̀ tiwa náà ń bí, tí àwọn àáfàá bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn, tán bá gbé sọ́tún, tán bá gbé sósì, tán bá wo ọ̀rọ̀ àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin àti àwọn àáfàá míì, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìmáàmù Shafi'i yìí òun ló tẹ̀ wọ́n, òun náà là ń lò lọ́dọ̀ wa jàmáà. Ẹ̀rí pé ilé ẹ̀kọ́ ìmáàmù Shafi'i, ẹ̀rí pé ilé ẹ̀kọ́ kan ni gẹ́gẹ́ bá ṣe sọ, tó jẹ́ àdàpọ̀ ilé ẹ̀kọ́ méjèèjì tó ṣíwájú wọn, madhabi ìmáàmù méjèèjì tó ṣíwájú wọn tí a mọ̀ sí ta ni al-Imam Abu Hanifa àti tani àti ìmáàmù Malik. Lọ́dọ̀ tí wọn, àwọn tó bá jẹ́ ẹ̀rí tó wà, wọn ó pa á pọ̀, á wá fi làákàyè fi tó o agbé ẹ̀rí eléyìí, a sì fi eléyìí náà fi kún, àríti al-Qur'an, àríti sunna, báwo la ṣe wá ṣe gbà fi tó o, ó pa méjèèjì pọ̀. Jẹ́ pé bá ṣe ń lo ẹ̀rí láti inú alkitabu wa sunna, wọn ò sì gbé làákàyè sẹ́gbẹ́ kan gbé kíni o, ànídìí làákàyè. Jẹ́ pé nínú madhabi ìmáàmù Abu Hanifa, ìmáàmù Shafi'i, kì í ṣe làákàyè ni wọ́n ń lò. Kí ni wọ́n ń lò? Wọ́n ń lo ẹ̀rí látinú ọ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ kíni o, tí ń jẹ́ al-Qur'an. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń lo ẹ̀rí látinú sunna nabiya Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá gbé sínú làákàyè, báwo la ṣe ṣàgbékalẹ̀ rẹ̀, báwo la ṣe tó gbà tí òfin ní dá wàhálà nínú àwùjọ. Eléyìí ló fà tó yẹ pé àwọn àfa sọ fún wa pé káàna athariyan salafiyya. A rí i pé ìmáàmù wa tí a mọ̀ sí ìmáàmù Ash-Shafi'i, ó jẹ́ ọ̀kan náà tó ṣe pé wọ́n máa ń lo ẹ̀rí àwọn ẹni àkọ́kọ́ tó ṣe pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ Imam Malik kíni qala Allahu qala Rasul. Ẹ̀rí níkẹyìn náà nínú àwọn ìpìlẹ̀ ẹ̀rí tá a máa ń lò nínú ẹ̀sìn tí a mọ̀ sí alqiyas, ká fi nǹkan tí ó jẹ́ pé ìdájọ́ rẹ̀ ń bẹ lásìkò ànábì ká fi wé ohun tó ṣe pé ó ṣẹlẹ̀ lásìkò tiwa tí a rí ìdájọ́ rẹ̀, àmọ́ wọ́n jọra wọn pẹ̀lú àwọn nǹkan kan, ká sọ pé ẹ̀rí tọ̀hún o yóò máa jẹ́ ẹ̀rí eléyìí báyìí. Ẹ̀rí kìyàsì nìyẹn. Bẹ́ẹ̀ náà ni al-ijma, ọ̀rọ̀ táwọn àfa ẹni àkọ́kọ́ àbí àwọn àfa àsìkò tá ń bẹ tí wọ́n bá panu pọ̀ sí lérí pé kí ni o báyìí lórí, òun náà ṣe kí ni o kíta kò wọ́n lérí ẹ̀ lópin ìgbà tá a bá ti rí ẹ̀rí fún jàmáà. Ẹ̀rí eléyìí náà ni ìlànà ìmáàmù wa Shafi'i. Kódà ìmáàmù Shafi'i gan lára, òun náà gan lára sọ̀rọ̀, ó ní kullu man kana ala al-kitabi wa sunna fahuwa al-jidd. Ó ní gbogbo ohun tó ṣe pé ó bá gbogbo ẹni tó ṣe pé ọ̀rọ̀ rẹ̀ ó máa ń lérí Ọlọ́run sọ ànábì sọ ni, ẹni ní làwa ń tẹ̀lé, ọ̀rọ̀ ẹ̀ la fẹ́ lò. Jẹ́ pé tó bá yẹ kí èmi Ṣáfi'í ni mo sọ ohun tó bá Al-Qur'ani wa sunna mu, ẹ gbọ́rọ̀ mi. Tó bá sì jẹ́ pé ẹlòmíì ló sọ tó yẹ pé tiẹ̀ ló bá mu, títèmi ò bá mu, ẹ Fèmí ilẹ̀ lọ mú ọ̀rọ̀ tiẹ̀. Ó ní ma siwahu fahuwa hadhiyan. Ó ní gbogbo ohun tó bá yàtọ̀ sí eléyìí, ohun tí ó wúlò ní ẹ fi ilẹ̀ gbé dànù. Nínú ọ̀rọ̀ mi ó sọ wípé idha sahha al-hadithu fahuwa madhhabi. Ó ní tó bá jẹ́ pé hadith bá wá, tó jẹ́ pé hadith yẹn ó fẹsẹ̀ múlẹ̀, ó kún régé, irú hadith yẹn òun gangan náà ni ohun tó ṣe yí pé yóò máa jẹ́ kíni, yóò máa jẹ́ ohun tó ṣe yí pé kíni o, tó jẹ́ pé a máa lò. Fahuwa madhhabi, òun náà ni ohun tá a máa lò. Ẹ̀rí ó ní wa idha sahha al-hadith fadribu bi qalbi ardal khait. Ó ní kíni o, ó ní tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tí mo sọ ni kò bá ṣe kíni o, kò bá ṣe kíni o, kò bá ṣe déédéé ohun tó ṣe pé kíni o, ó bá al-Qur'an àti sunnah nabi Muhammad mu, ẹ jónú. Ẹ̀rí ó ní fa ayu sama'i tudhilluni wa ayu ardin tukilluni idha rawaitu an rasulillahi sallallahu alayhi wa sallam hadithan falam akul bih. Ó ní sánmà wo ló lè gbà mí, àti pé rí ilẹ̀ wo mo fẹ́ gbé Níkẹyìn ìgbà tí mo bá gba hadith wa látọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, tí mo mọ ọ̀rọ̀ ni, tí mo sì fi gbé ìdájọ́ kalẹ̀ tó jẹ́ pé nǹkan mímu lọ́lọ́. Jẹ́ ń gbé ká ṣọ́ra fún ìfẹ́ nú o. Àfa ń pè wá sákìyèsí bí ń gbé ká ṣọ́ra fún ìfẹ́ nú gan-an, ká ṣọ́ra fún ìfẹ́ nú, kó má jẹ́ ń pé ìfẹ́ nú la máa lò. Bó bá ṣe wà láṣẹ máa gbé òfin Ọlọ́run ọba kalẹ̀, bó bá ṣe wà láṣẹ máa ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. Eléyìí ò dá o, nítorí pé aburú ńlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kọ́ba mi àlekè ọlákùnmọ́ṣẹ́ ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní káàní Shafi'i, ìmáàmù Shafi'i rahimahullah, ó jẹ́ ẹnìkan tó ṣe pé gbogbo àwọn tán bá jẹ́ onífẹ̀ẹ́nú àbí oníbídíà, ìmọ̀ ṣe kí ni, ìmọ̀ lè mọ́ wọn gan. Kódà òun náà gan lára ìsábà máa ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé li an yalqa Allahu al-abd bi kulli dhanbin ma khala shirki billah khayrun min an yalqahu bi shay'in min al-hawa. Ipe kí Ọlọ́run ọba pàdé ẹrú tó bá jẹ́ gbẹdẹ̀ kìyàmà pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ nílé ayé yìí, kó jẹ́ pé gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ nílé ayé yìí ní iṣẹ́ tó yàtọ̀ sí kí ni, tó ṣe yàtọ̀ sí ẹbọ, àmọ́ padà á wọnú ẹrú rẹ̀, ààrí ìfẹ́ nú ń bẹ̀, kó nítọ̀ ń kú kiri ẹ̀ kú oríire jàmáà, orí ń bẹ ń bẹ fún un. Àmọ́ kó jẹ́ pé gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ nílé ayé yìí ló jìnnà sí, ó wá jókòó ti ìfẹ́ nú, subhanallah, eribu ni o. Kọ́lọ́ ọba lè kí ọlákùnrin kó wa kó níbẹ̀. Ẹ̀rí òun ló fà tó jẹ́ pé ìmáàmù Shafi'i rahimahullah ó kọ̀ fún wa ìgbé ká má kírun lẹ́yìn ẹni tí ń jẹ́ kírun arrafidi, tá a mọ̀ sí ṣíà, a gbọ́dọ̀ kírun lẹ́yìn ẹ̀. Ẹ̀rí ká má kírun lẹ́yìn àwọn almu'tazili tó jẹ́ pé àwọn sọ wípé kí ni o, táwọn sọ wípé ọ̀rọ̀ tàwọn ní wípé kí ni o, alukur'ani ọ̀kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run ọba tọ́lọ́run ọba dá ni. Rárá o, kur'ani kì í ṣe ẹ̀dá Ọlọ́run ọba, kur'ani ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba sì ní ọ̀kan nínú àwọn òròyìn Ọlọ́run ọba tá a fi ń ròyìn Ọlọ́run ọba ni. Jama, ẹ rí wípé gbogbo àwọn eléyìí, Al-Imam Shafi'i rahimahullah ó ṣe kí ni o, ó ní ká jìnnà sí wọn. Kódà Imam Shafi'i sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá sọ wípé Qur'an tẹ́rí ni tí ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, ẹ̀dá Ọlọ́run ọba ni, ká sọ fúnra ẹni bẹ́ẹ̀ pé kèfèrí ni. Kọ́lá ọba àlekè ọlá kókó ayọ̀ kó nínú ìṣe kèfèrí. Jẹ́ pé eléyìí náà ni máa tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí a rí kọ́ látọ̀dọ̀ tani, látọ̀dọ̀ Ìmáàmù Shafi'i rahimahullah. Ẹ̀rí Ìmáàmù Shafi'i, a rí pé ẹnìkan ní tó ṣe pé gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀, ó rìnrìn àjò àti kẹ́kọ̀ọ́, ó káàkiri, ó kẹ́kọ̀ọ́ ní Makka, ó kẹ́kọ̀ọ́ ní Madina, ó kẹ́kọ̀ọ́ ní ilẹ̀ Yaman, ó kẹ́kọ̀ọ́ ní Iraq, bẹ́ẹ̀ náà kan náà ó padà lọ kọ́ ẹ̀kọ́ ní kíni o, nílẹ̀ Misr. Jẹ́ pé ó káàkiri, ó kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn ẹni tó pọ̀ nínú àwọn olùmọ̀. Òun ló fà á tó jẹ́ pé òun náà ni ìmáàmù kan tó ṣe pé madhab rẹ̀ ó ṣe kíni o, ó káàkiri gan. Kódà wọ́n ní òun gangan fúnra ara rẹ̀, léyìí tó yàtọ̀ sí ọ̀dọ̀ àwọn àfáà tó kù, òun gangan fúnra ara rẹ̀ ló kọ ètò madhab ẹ̀ kalẹ̀, àwọn ìdájọ́ tó ṣe lérí nǹkan kọ̀ọ̀kan ó kọ́. Kódà wọ́n ní madhabi Imam Shafi'i madhabi méjì ni. Madhabi kan wà tó jẹ́ al-Qadim, tó jẹ́ pé ó lò ní Iraq. Bẹ́ẹ̀ náà ni a ní madhabu míì tí ń jẹ́ kíni o, tí ń jẹ́ al-Jadid, tó padà lò níbo, tó padà lò ní ìgbà tó dé Misr. Ẹ̀rí ìmáàmù yìí ó wá ṣe gbogbo ìgbésí ayé ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé ó lò, tó jẹ́ pé ó máa lérí kíni o, ó máa lérí qala Allahu qala Rasul. Òun ló fà á tó jẹ́ pé madhab qadim yìí, àwọn àfáà ní nígbà tí ń bẹ ní Iraq ló gbélé yẹn kalẹ̀ títí fi di àwọn àné 198 tó fi kó ní Iraq. Gbà tó wá dé ilẹ̀ Misr, ó wá wo ilẹ̀ Misr, ó rí pé àṣà wọn, ìṣe wọn, ọ̀rọ̀ wọn, àtijẹ́ wọn, gbogbo nǹkan wọn yányá ó yàtọ̀ sí tàwọn tí wọ́n jẹ́ tarọ Iraq. Jẹ́ pé ibẹ̀ nísìn nínú tí al-Imam Ash-Shafi'i rahmatulahi alayhi tó lò, òun náà ni pé ká padà sí ọ̀dọ̀ eré ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, ká gbé yẹ̀wò, ká wo ohun tí ó rú àwọn èèyàn lọ́rùn, tí ó ṣe wọn láǹfààní, tí ó sì ní takò òfin Ọlọ́run ọba. Ẹ̀rí wọ́n ní eléyìí báyìí náà ni ìlànà àwọn ẹni rere náà ni pé tán bá rí òdodo, tàrí pé eléyìí òdodo ni, wọ́n máa ń ṣẹ́rí padà kó lè rí ohun tán ti sọ tẹ́lẹ̀. Kí àká sọ lápèjúwe tẹ́lẹ̀ ń pé Kó sọ kódà kó ní même si vous voulez ma tête, je peux la donner à couper. Ngbé même tó bá dẹ́ jẹ́ pé kí ẹ gé rí mi ni mo ṣe tán láti gbé rí mi kalẹ̀ kẹ́ gé. Ngbé a ìrun àsùbá o rákà mẹ́ta ni. Ó wá sọ bẹ́ẹ̀, ló wá padà rí ẹ̀rí látọ̀dọ̀ ànábì Muhammad wípé kí ni o, ìrun àsùbá ni rákà méjì ni. Tó bá yẹ pé nítorí Ọlọ́run ló fi sọ tẹ́lẹ̀, kí ló dé tí ò ní padà sẹ́yìn jẹ̀mọ́? Kó padà sẹ́yìn. Ẹ̀rí eléyẹn ló fà á tó yẹ pé Ìmáàmù Shafi'i àwọn ọ̀rọ̀ míì tó ti sọ ní Iraq ní ìgbà tó dé kí ni o, tó dé Misr, tó yẹ pé Misr yẹn ló padà kú sí, tí ń jẹ́ Egypt. Imam Ash-Shafi'i rahmatulahi alayhi ó padà ṣẹ́rí padà pé a eléyìí mo ti sọ báyìí tẹ́lẹ̀ lóòótọ́ o, àmọ́ báyìí nísìn nǹkan báyìí ni mo ń sọ, ìdájọ́ báyìí ni mo ṣe kí ni o, nǹkan báyìí ni mo sọ fún yín pé ó jẹ́ ìdájọ́ náà tẹ́lẹ̀, àmọ́ nísìn o nǹkan báyìí ni mo ń sọ fi qawli aljadid, nínú ọ̀rọ̀ mi tuntun tí mo sọ yìí, jẹ́ pé ó ní ọ̀rọ̀ tó ti pẹ́ tó ṣe kí ni o, tó jẹ́ àwọn ìdájọ́ tó fún níbo ní Iraq ní ìgbà tó dé kí ni o, tó dé ohun tí ń jẹ́ ilẹ̀ Madina, tó ń jẹ́ ilẹ̀ Misr, tí ń jẹ́ Egypt, ó tún ní àwọn ìdájọ́ tó ṣe kí ni o, tó yọ jáde ń bẹ́ẹ̀, tó jẹ́ ìdájọ́ ẹ̀sìn, tó sì jẹ́ pé kò ṣe kí ni o, kò mọ gbogbo ìdájọ́ yìí lérí ìfẹ́ ẹnu, ó mọ lérí kí ni o, qala Allahu qala Rasul. Wọ́n á ní ìmáàmù wa yìí tí ń jẹ́ ìmáàmù Shafi'i, ó jẹ́ ọ̀kan nínú àwọn ìmáàmù tó ṣe pé ó lápá, ìmọ̀ rẹ̀ lápá. Òun gangan ló fọ́n ohun tí ń jẹ́ madhabi ẹ̀ka, nítorí pé laqad tafa bilbiladi wal aqalim, ó káàkiri gan gẹ́gẹ́ báwa náà ti ṣe rí. Wọ́n bí ní ilẹ̀ Palestine, ó lọ ilẹ̀ Yaman, ẹ̀rí, ó lọ ilẹ̀ Mecca, ó lọ ilẹ̀ Madina, ó gbọ́, ó kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn tí ń jẹ́ àwọn olùmọ̀, ó padà sí Yaman, ó padà lọ ṣe iṣẹ́ níbi ìdájọ́, ó ṣe kí ni o, ó jẹ́ adájọ́. Níkẹyìn náà ó lọ ilẹ̀ Iraq, ẹ̀rí, bẹ́ẹ̀ náà ó padà sílẹ̀ Yaman, ó tún wá padà wá nísìn láti padà ṣe kí ni o, ó tún padà lọ ilẹ̀ Iraq lẹ́kejì gẹ́gẹ́ bó ṣe ń bẹ nínú ìtàn. Ẹ̀rí, ó lọ Misr lákọ̀ọ́kọ́, ó padà, ó tún wá lọ Misr lẹ́kejì. Èkejì yẹn ló padà jẹ́ pé ibẹ̀ yẹn ló padà wá parí ìgbésí ayé ẹ̀ sí. Ẹ wo bó ṣe káàkiri nítorí pé akẹ́kọ̀ọ́ tí kìí ṣe ìrìn kò ní àjàṣẹ́wákú tọ́nu o. Ẹ̀rí, ìrìn míì tó jẹ́ pé wọ́n rìn àìmọye ọjọ́ àìmọye oṣù ni wọ́n fi rìn. Ó wá rí bẹ́ẹ̀ títí ó fi á di pé kí ni o, ó fi á di pé ó fọ́n ohun tí ń jẹ́ mádàbí, ó fọ́n kálí ayé. Láàrin pé ìrìn lọ ìrìn bọ̀ yìí, Ìmáàmù Shafi'i rahimahullah ń kọ àwọn tíra. Ẹ̀rí, inú àwọn tíra tó ṣe pé Ìmáàmù Shafi'i kọ tó jẹ́ pé gbogbo wa náà gan á máa gbọ́, òun náà ní tíra tí a mọ̀ sí kí ni o, Ar-Risala. Ẹ̀rí, tó jẹ́ pé nínú rẹ̀ ó fún èsì àwọn àbéèrè kan tó jẹ́ pé wọ́n bí, ó fún èsì àwọn àbéèrè tó jẹ́ pé yóò padà wúlò fún wa nínú ẹ̀sìn wa, tí ó jẹ́ pé tíra Ar-Risala yìí tíra ńlá ni nínú tíra kí ni o, madhabi Imam Shafi'i rahmatullahi alayhi. Nínú àwọn tíra tó kọ, ẹ̀rí, òun náà ní kí ni, tíra tí a mọ̀ sí al-Umm. Nínú àwọn tíra tí Imam Shafi'i kọ, òun náà ní kí ni o, òun náà ní Musnad al-Imam Shafi'i. Ó kọ tíra nínú àkídà, ó kọ tíra nínú hadith, ó kọ tíra nínú àwọn nǹkan tó pọ̀. Ẹ̀rí, kódà àwọn àfa kọ́lọ̀ ọba àlekè ọlá kó ṣàbá wa san wọ́n lẹ́san rẹ̀, tá jẹ́ àwọn àfa ẹ̀sìn lóòótọ́, wọ́n máa ń jà sí tíra ìmáàmù yìí bá ìmáàmù Shafi'i. Nínú ìtàn àrígbọ́n pé olùmọ̀kan, ẹ̀rí, tí a mọ̀ sí Ishaq ibn Rahawayh, ẹ̀rí, ó fẹ́ ìyàwó kan. Ìyàwó yìí tó fẹ́ obìnrin kan ní tó ṣe pé ó jẹ́ opó, tó jẹ́ pé kí ni o, ọkọ ṣe kí ni, ọkọ kú fi ilẹ̀ ni. Ọkọ tó wá kú yìí, wọ́n ní nínú àwọn tíra tó ní tó pọ̀ jù, òun náà ní tíra Ìmáàmù Shafi'i. Wọ́n ní Ishaq ibn Rahawayhi ní ìgbà tí wọ́n bí nítorí pé kí ló fẹ́ obìnrin yìí, ó ní mi ń fẹ́ obìnrin yìí nítorí nǹkan kan o, nítorí ìmọ̀ tó kó sínú ilé tí ń jẹ́ tíra Ìmáàmù Shafi'i, nítorí ẹ̀ gẹ́gẹ́ mo fi fẹ́ jàmáà. Subhanallah. Ẹ̀rí, bẹ́ẹ̀ náà ni a rí pé ìmáàmù wa tí a mọ̀ sí ìmáàmù Ahmad ní ìgbà tí ń sọ̀rọ̀ nípa ẹ̀lẹ́ Imam Ash-Shafi'i, Ó ní sahibu hadithin la yashba'u min kutubi Shafi'i. Ó ní ẹni tí bá ń wá ìmọ̀ nípa hadith kò lè yó ní ìgbà tí wọ́n bá ń bù ú fún nínú kíni o, wọ́n bá ń bù ú fún láti inú tíra ìmáàmù Shafi'i. Gbé jẹ eléyìí náà, ó jẹ́ bùṣe, yóò tún ní mo tó ń wá fi kún nínú tíra ìmáàmù Shafi'i. Ó tún jẹ eléyìí tán, yóò tún ní mo tó ń wá fi kún. Ó tún jẹ eléyìí tán, mo tó ń wá fi kún. Ó tún jẹ eléyìí tán, mo tó ń wá fi kún. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìmáàmù Shafi'i rahmatulahi alayhi orí nìyẹn ni ìmọ̀ rẹ̀ pọ̀. Ẹ̀rí kódà ọ̀kan nínú àwọn ọmọléke ìmáàmù Shafi'i tí a mọ̀ sí al-ìmáàmù Mudhni, ẹ̀rí ó ní kí ni o, ra'aytu kitaba ar-risala lish-Shafi'i, ó ní qara'tu kitaba ar-risala lil-imam Shafi'i, ó ní mo ka imam, mo ka tírà tí ń jẹ́ ar-risala, mo kà á fún ìmáàmù Shafi'i. Ẹ̀rí ó ní mo wá kà á ní ìgbà 105, jẹ́ pé 500 fois lòun fi kà á. Àmọ́ ní gbogbo ìgbà tóun bá ń ka tírà yìí, òun máa rí àǹfààní nínú rẹ̀. Kò sí pé òun kà á láti bẹ̀rẹ̀, òun kà á tán, òun tó tún gbé, òun tó wá kà á tán, òun wá sọ pé lẹ́ẹ̀kejì tí mo kà omi ìrà àǹfààní ń bẹ. Ní gbogbo ìgbà tóun kà á, òun rí àwọn àǹfààní mọ́nu tírà yìí jàmáà. Jẹ́ pé béèyàn bá ń wá ìmọ̀ tó fẹ́ ní ìmọ̀ lóòótọ́, nínú àwọn tírà tó lè padà sínú rẹ̀, òun náà ni àwọn tírà tó jẹ́ títa ni, tó jẹ́ ti Imam Abu Hanifa, imam wa al-Imam Shafi'i rahimahullah. Ẹ̀rí tabawo, a rí i pé irú ẹni tó ṣe gbogbo gbìyànjú yìí njó ráyè? A rí i pé kò ráyè rárá. Òun nìkan ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́, òun nìkan ó fẹ́ wá jíjẹ mímu, òun nìkan ó fẹ́ sọ ti ìyá, òun nìkan ó fẹ́ kọ tírà, òun nìkan ó fẹ́ ṣe wáàsí. Àmọ́ síbẹ̀ náà, ǹjẹ́ ń ráyè fún ìjọsìn Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá tó jẹ́ pé torí ẹ̀ náà lọ́lọ́run fi dá wa? Wọ́n ní bẹ́ẹ̀ ni, ó ráyè fún. Bẹ́ẹ̀ náà ni a fi rí i pé ẹlìmáàmù Shafi'i, wọ́n ní tabawo, ẹnìkan ní tó ṣe pé inú ọ̀rá ńlá ló kó, ẹnìkan tó ṣe pé ìmọ̀ rẹ̀ pọ̀, ẹnìkan ní tó ṣe pé ọlá rẹ̀ ga. Eléyìí ò gbọ́dọ̀ wá jẹ́ ohun tó ṣe pé tábà wá ń sọ fúnra wípé ẹnìkan ní tíwà rẹ̀ da, sábà àwọn tá ti kà yìí kò gbọ́dọ̀ yà wá lẹ́nu. N tó dájú ni pé ìwà rẹ̀ da. Ẹ̀rí nínú àwọn tó tọ́ka sí pé ìwà ìmáàmù Shafi'i rahimahullah wípé ó da, ẹ̀rí òun náà ni wípé ìmáàmù Shafi'i rahimahullah ó jẹ́ ẹnìkan tó ṣe pé kí ni o, ó jẹ́ ẹnìkan tó ṣe pé ìmọ̀ ń ṣe ìjọsìn tó pọ̀. Ẹ̀rí ìmọ̀ ń ṣe ìjọsìn tó pọ̀, bẹ́ẹ̀ náà ni ń sì máa mú àǹfààní pípọ̀ báwọn èèyàn nípa ìjọsìn rẹ̀. Àríkà wípé ọ̀kan nínú àwọn ọmọlé ẹ̀kọ́ tí ń jẹ́ ti ìmáàmù Shafi'i rahimahullah, ó ní mo sunlé ìmáàmù Shafi'i rahimahullah fún tí ń jẹ́ 70 ọjọ́ ni mo fi sunlé rẹ̀, tí mo wá ń ṣọ́, mo wá rí pé gbogbo òru rẹ̀ yányá ó máa ń jí, ó máa ń ṣe kíni, ó máa ń yan náfìlà jàmáà. Ẹ̀rí ó máa ń jí, ó máa ń ṣe kíni o, ó máa ń yan náfìlà. Bẹ́ẹ̀ náà ni ìmáàmù Shafi'i rahimahullah nínú tó tọ́ka sí pé ìwà rẹ̀ da gan, tó bá jẹ́ pé ká mọ túwọ́, ó túwọ́, tó bá jẹ́ pé nípa òdodo, ó lódodo, tó bá jẹ́ pé ká jẹ́ tó ṣe pé ó sáfáyé, ó sáfáyé. Ẹ máa gbọ́ ohun tí ìmáàmù Shafi'i rahimahullah tó ń sọ fún ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀. Ó ní ya Aba Musa, anastu bil fakri hatta sirtu la astawhishu minhu. Ó ní mo ti bá ohun tí ń jẹ́ àyìní, mo ti bá najú títí débi wípé kò tún jọ nǹkan kan lójú mi mọ́. Kì í dàbí pé èmi pẹ̀lú àyìní nìkan là ń bẹ, ìmọ̀ dàgẹ́ bí pé mo wà nínú owó ni jàmá. Ẹ̀rí nínú pé ìmáàmù Shafi'i rahimahullah ó jẹ́ ẹnìkan tó túwọ́. Wọ́n ní nínú àmì pé ó túwọ́, òun náà ní pé ó ní ọ̀pá kan tí máa ń gbé dání báyìí, tí ọ̀pá àní bá gbọ́lẹ̀ lásán, tẹ́ bá gbé fún báyìí, owó ńlá ni máa ń fún àwọn èèyàn lérí ẹ̀.
Pé ọ̀pá kan bọ́lẹ̀ wá gbé ṣẹ́mà àwa ní sẹ́ àmọ́ sọ pé náà service wo ló ràn fún mi, iṣẹ́ wo ló ṣe fún mi tó fẹ́ tó ń retí pé kí fóun kan? Kódà kò nídìí pé kò ṣiṣẹ́ kan fún ẹ náà. Tí bá ń bẹ lọ́dọ̀ rẹ, jẹ́ ẹni tó ṣe kí ni o, yóò máa tó ọ, yóò máa ṣàánú àwọn èèyàn pẹ̀lú ohun tí ń bẹ lọ́dọ̀ rẹ. Ẹ̀rí wọ́n ní kódà níjọ́ kan okùn bàtà rẹ̀ já, ó wá gbé fún arákùnrin kan pé kí arákùnrin kan bá òun tún ṣe. Arákùnrin ni wá bá tún ṣe bùṣe. Ó wá fún arákùnrin ní sábàátù dananir, ó fún ní dinar 7. Dinar 7 ńjọ́ náà lọ́hùn kì í ṣe ẹgbẹ́ wàásù ìgbẹ́ ẹgbẹ́ 70 000 ni o. Owó ńlá ni jàmá. Ẹ̀rí owó ńlá gan ló fún ta ni, ló fún ẹni tó kàn tún bàtà ṣe. Ó kàn sókun bàtà rẹ̀ ni o, ó kàn tún ṣe ni. Ẹ̀rí wàkánà kathiran ma yakul as-sakha'u wal-karam, wọ́n máa ní ká máa túwọ́, ká máa ṣe dáadáa sáwọn àyàn, yugattiyani uyuba dunya wal akhirah. Ìmọ̀ ṣe kí ni? Ìmọ̀ ń ṣe sábàbí pé kí ni? Ìmọ̀ ń bo ohun tí ń jẹ́ àṣìṣe ọmọ ìdé ènìyàn nílé ayé, bẹ́ẹ̀ náà ní sì máa ń bo àṣìṣe rẹ̀ tó bá yóò bo àṣìṣe rẹ̀ tó bá di jẹ́ kìyàmà. Ẹ̀rí bí tí Ìmáàmù Ṣáfi'í ṣe wá jẹ́ pé ẹni tó lókìkí, ó lọ́lá, Ọlọ́run padà kẹ́ ẹ̀ pẹ̀lú ìmọ̀, nítorí pé a rí i pé ìmọ̀ yìí ń padà máa ń sọ ní di ọlọ́lá, ń padà máa ń sọ ní di abí ẹni tó níyì. Òun náà ní pé Ìmáàmù Ṣáfi'í rahimahullah, pẹ̀lú gbogbo ohun tá kà mọ́ lára yìí tó jẹ́ nǹkan dáadáa yìí, Ọlọ́run tún fi àdánwò kan. Nínú àdánwò tó kàn, òun náà ni òun ta sọ fúnra wa níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa wípé ní ìgbà tí ó jẹ́ adájọ́ nílẹ̀ Yaman, àdánwò kan. Kí làdánwò tó kàn jàmá? Àdánwò tó kàn ni wípé nígbà tí orúkọ rẹ̀ ti gbalé tó gboko, ọmọdé fẹ́ràn rẹ̀, àgbà fẹ́ràn rẹ̀, á rí i pé èèyàn kọ̀ọ̀kan kan ó máa wá bẹ nínú ìlú tó jẹ́ pé ó máa ṣe kí ni o, yóò máa jẹ́ni tó ṣe pé yóò máa kórìíra èèyàn. Tẹ́ bá bí ń pé kí ló dé tó kórìíra rẹ̀ ni, àmọ́ kan kórìíra ẹ̀ náà ni, ṣóun nìkan ni? Tẹ́lẹ̀ ìbá fẹ́ sọ yóò ní Ṣáfi'í, tẹ́lẹ̀ ìbá fẹ́ wí yóò ní Ṣáfi'í, tẹ́lẹ̀ ìbá fẹ́ wí yóò ní Ṣáfi'í. Kí ló dé tó jẹ́ pé ṣóun nìkan ni Muhammad ibn Idris, ṣóun nìkan ni ń bẹ nínú ìlú ni? Eléyìí náà ló fà á tó jẹ́ pé ọ̀kan nínú àwọn ẹni tó ṣe pé òun náà ṣe àfitì ara rẹ̀ síbi ìmọ̀, ẹ̀rí ó ṣe kí ni o, ó lọ́dọ̀ khalifa, ẹ̀rí ó lọ́dọ̀ khalifa tí ń jẹ́ kí ni o, tí ń jẹ́ Haruna Rashid níjọ́ náà lọ́hùn. Ó wá lọ bá, ó wá lọ gbé ohun tí ń jẹ́ àdáparọ́, ó pa mọ́ Ìmáàmù Shafi'i rahimahullah. Kí ni irọ́ náà? Ó ní Ìmáàmù Shafi'i torí ìní tó jẹ́ adájọ́ ni, ó ní àwọn èèyàn tó jẹ́ pé ń kójọ tí wọ́n jọ ń fi kún kókùn tó ń ferí korí láti jẹ́ pé kí ni o, wọ́n fẹ́ gba ìjọba lọ́dọ̀ khalifa. Ẹ dákun, ẹ rí i pé gbogbo bíkíbi tí àwọn olórí bá ti gbọ́ pé wọ́n fẹ́ gba ìjọba lọ́dọ̀ tàwọn, kí náà máa ń ṣe? Wọ́n wá gbogbo ọ̀nà láti ṣe kí ni, láti kó ìnira bá ẹni tó ṣe pé ó fẹ́ gba ìjọba lọ́dọ̀ rẹ̀ ni. Ń bẹ nílẹ̀ Yaman, ẹni tí ń jẹ́ Haruna Rashid ń bẹ nílẹ̀ Iraq níjọ́ náà lọ́hùn, ní àdúgbò kan ní ìlú kan tí a mọ̀ sí Rikko. Wọ́n ní tọ́ Haruna Rashid ó wá pàṣẹ ń pé ẹ bá mi mú ẹni tí ń jẹ́ ta ni o, ẹni tí ń jẹ́ Ash-Shafi'i, Muhammad ibn Idris Ash-Shafi'i, ẹ bá mi mú àti gbogbo àwọn ẹni tí wọ́n jọ ń panú pọ̀, tá jọ ń pè èrò pọ̀ láti ṣe kí ni o, láti yọ mí kó lè rí oyè. Wọ́n sì mú Ìmáàmù Shafi'i lóòótọ́. Wọ́n ní wọ́n á mú Ìmáàmù Shafi'i, wọ́n á fi okùn onírin wọ́n fi dì í, subhanallah. Wọ́n á gbé bẹ́ẹ̀ láti Yaman, wọ́n gbé bẹ́ẹ̀ títí lọ kíni o, wọ́n gbé bẹ́ẹ̀ títí lọ ohun tí ń jẹ́ Baghdad, láti jẹ́ pé wọ́n fẹ́ lọ pàdé ohun tí ń jẹ́ Haruna Rashid. Lẹ́nu kan wọ́n padà dé ọ̀hún nígbà tó jẹ́ pé ẹnìkan ni tó yẹ pé Ọlọ́run bàbá lè kí ọlá ó fún òun náà ní mímọ́ ọ̀rọ̀ sọ, Ọlọ́run ní kó padà rí rẹ̀ gbà kalẹ̀. Àmọ́ ẹ wò, ẹni tí wọ́n dì pẹ̀lú okùn láti ìlú kan fi lọ ìlú kan, wọ́n máa fà á sọ́tún, wọ́n máa fà á sósì, wọ́n máa fìyà jẹ ẹ̀ nínà ní òkú tí wọ́n nínà ni àbí kí lókù tí wọ́n ní ṣe fún wọn. Wá ṣe báyìí títí wọ́n padà dé kíni, wọ́n padà dé ọ̀hún. Ọlọ́run padà ní kó rí rẹ̀ gbà kalẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá ràn án lọ́wọ́ láti jẹ́ kó mọ̀rọ̀ sọ.
Ọba yìí padà ṣe ẹ̀bùn tó pọ̀, ó fún tí ń jẹ́ ta ni o, tí ń jẹ́ Ìmáàmù Shafi'i rahimahullah. Ìmáàmù Shafi'i padà kú o, nítorí gbogbo ẹni tó bá wálé ayé, òun náà padà kú náà ni. Ìmáàmù Shafi'i rahimahullah ó kú ní ohun tí a mọ̀ sí année 204. Ẹ̀rí níkẹyìn ìgbà tí kíni o, níkẹyìn ìgbà tánàbí Muhammad sallallahu alaihi wasallam ó ṣe hijira láti Makka lọ sí Madina, jẹ́ pé níkẹyìn eléyẹn 204, l'an 204, òun ni Ìmáàmù Shafi'i rahimahullah ó padà kó nílé ayé. Kọ́lọ́mọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ bá wa kẹ́ Ìmáàmù Shafi'i àti gbogbo àwọn ìmáàmù náà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n ti kọjá àti àwọn òkú ẹnì kọ̀ọ̀kan wà, kọ́lọ́mọṣẹ́ bá wa kẹ́ wọn, kó gẹ̀ wọn, kó bá wa yọ́nú sí àbọ̀ wọn. Kọ́lọ́mọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ṣe àlìjẹ́nà nílé wa àti ilé tiwọn náà. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.